Béèyàn kan bá délùú Ìbàdàn, Ọlọ́run òjijì kì í ṣe àìmọ̀fólóko àwọn èèyàn. Kódà lójú òpó ayélujára gan, kò sẹ́ni tí kò mọ̀. Ibi ọ̀rọ̀ wá dé dúró báyìí, àwọn ìjọ tèrò máa ń pọ̀pọ̀pọ̀ tán máa ń kún bẹ́ẹ̀ bìbà àtàwọn tá à ń gbọ́ nípa àránṣẹ́ Ọlọ́run gbogbo, ó ń kọ àwọn èèyàn lómi inú. Mo kí yín bí tẹ́ tí ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi o. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Prophet Tèmítọ́pẹ́ Solomon lójú òpó wa ń bí láti ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́hùn. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí.
Yes sir, mo kí yín, gbogbo àwọn tó wò wá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, mo kí wọn. Olúwa kó wà pẹ̀lú wọn lóṣù yìí, wọ́n ríran lọ́wọ́ Ọlọ́run gbà.
Àmín.
Àánú Ọlọ́run yóò sì fọhùn lórí ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Mo mọ̀ pé nílùú Ìbàdàn tẹ́ ẹ wà ń ẹ ti kò í ṣàmọ̀fólókò yín tá máa ń sọ̀rọ̀ nípa Ọlọ́run òjijì, tá máa ń sọ̀rọ̀ nípa pé bí èrò ṣe máa ń kún bẹ́ẹ̀ bìbà, àti pé gan kò sẹ́ni tí ò kí ń rí lójú òpó ayélujára bákan náà, torí èrò máa ń pọ̀ dáadáa. Oríṣiríṣi sì la ṣe ń gbọ́ báyìí nípa àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ́tùn lósì. Bàbá ṣe ń gbọ́ ti Prophet Olúwalọ́, a máa gbọ́ ti Prophet kinní kan àti kinní kan. Gbogbo ẹ̀ náà ṣáà ń yí mọ́ra wọn. Eléyìí wá ń kọ àwọn èèyàn lómi inú. Ọ̀pọ̀lọpọ̀ ló sì ń sọ pé irú eléyìí tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí pé kò lè jójú lásán, ìyẹn ti Ọlọ́run òjijì. Ẹ gbọ́ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run àti wòlíì.
Ògo ni forúkọ Ọlọ́run. Lórí ohun tẹ́ ẹ béèrè, mo fẹ́ kí àwọn èèyàn wa kan mọ nǹkan kan. Tí nǹkan bá ti tóbi jù àbí tí nǹkan bá ti jẹ́ ní ńlá, a máa ń tètè sọ pé iṣẹ́ Sátánì ni, òkùnkùn ni, Sátánì ni, òkùnkùn ni. A bá ti rí pé nǹkan kéré lámàá ní à èmi ò sáré nì, torí mo dúró níbi t'Olúwa lọ́ra fi mí sí ni mo ṣe lọ́ra rí bíntín báyìí. Nígbà tí ìránṣẹ́ Ọlọ́run tó bá pásítọ̀ ìjọ for bíi ká sọ pé bíi 35 years, kéèyàn wà lórí ìjọ kó má ní ọmọ ọjọ́ 10, kó wá nítorí pé òun dúró lórí ìlànà Ọlọ́run ni Ọlọ́run ò ṣe jẹ́ káwọn èèyàn kó wá, làwọn èèyàn ò ṣe wá, pé ìyẹn ló ṣe àfihàn wípé ọmọ Ọlọ́run tòótọ́ lòun ṣe. Gbogbo àwọn nǹkan wọ̀nyí bíi pé à ń pe orúkọ Ọlọ́run ní asán, àbí kí n sọ pé à ń pe Ọlọ́run ní ohun tí kò jẹ́. Tó bá mọ̀ wípé Ọlọ́run rẹ Ọlọ́run tó tóbi ni, Psalm 45, Olúwa tóbi lọ́pọ̀lọpọ̀, ó sì tóbi níyìn, àwa márìdí sì ní iṣẹ́ ọwọ́ rẹ̀. Psalm 145 verse 3, àwa márìdí sì ní iṣẹ́ ọwọ́ ẹ̀. Ọlọ́run tóbi lọ́pọ̀lọpọ̀. So tí ẹ̀mí kan bá ká kọ́kọ́ mú mindset yẹn kúrò, ká mú rònú yẹn kúrò pé tí nǹkan bá ti tóbi jù, Sátánì ló ṣe, tí nǹkan bá ti di ńlá, Sátánì ló ṣe. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ẹ̀rí téèyàn bá ti lówó jù gan, wọ́n á ní ó ṣoògùn owó ni, tó dẹ̀ jẹ́ pé ó ṣeé ṣe kó má rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n lórí gbogbo awuyewuye tó ń ṣẹlẹ̀ lórí àwa ìránṣẹ́ Ọlọ́run pé báyìí eléyìí ló yàwó ẹ̀, eléyìí ló ọmọ, eléyìí ṣe báyìí, eléyìí ṣe báyìí, kò sọ wípé kò sí àwọn olótìtọ́, kò sọ wípé kò sí àwọn tó dúró nínú Ọlọ́run, kò dẹ̀ sọ wípé torí pé wọ́n dúró nínú Ọlọ́run kí wọ́n kéré síbẹ̀. Ẹni tó bá ka Isaiah 60:22, ó ní we shall not be small, a lè kéré, we cannot be small. Ọlọ́run wa Ọlọ́run ńlá ni. So wípé nǹkan tóbi àbérò pọ̀ ń bẹ̀, ìyẹn kọ́ ló sọ wípé Sátánì ló ń ṣiṣẹ́ ń bẹ̀, àbí Pásítọ̀ Ọdẹ́kúnlé Epaphras ó ti gba agbára òkùnkùn, ó ti lọ wọnú òkùnkùn. Káàtì ẹ̀ kọ́kọ́ kó ṣe ọlọ́rọ̀ bàbá Ọlọ́run òjijì nìkan. Generally, tí nǹkan bá ti tóbi jù, àwọn èèyàn sọ pé sójú lásán dẹ̀ lélẹ́yìí. Tí òun bá ń ṣojú lásán, ó túmọ̀ sí wípé ọwọ́ Ọlọ́run wà ń bẹ̀. Wọ́n ṣe Sátánì nìkan ló lè ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. So ọ̀pọ̀lọpọ̀ wa, a wá ń rí Ọlọ́run bí Ọlọ́run bíntín. Ẹlòmíì náà tí ó bá lówó lọ́wọ́ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, á ní ìdí tóun fi tòṣì ni wípé òun ò mú nǹkan míì mọ́. Ó ṣó wá sọ wípé Ọlọ́run olòṣì ló ń sìn ni? Ṣó wá sọ pé Ọlọ́run tó máa ń tàyàn lòṣì ló ń sìn ni? So àwọn nǹkan kan wà tó yẹ pé tí èèyàn bá ti mọ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, á pe àwọn nǹkan tí ò yẹ sí ara ẹ̀. Tí o bá dẹ̀ rí akẹgbẹ́ tó ń ṣe, á máa ro nǹkan tí ò yẹ kó rò. Ibẹ̀ náà ló máa ń bí ìlara. So ó yẹ ká kàn mọ ohun tó yẹ ká mọ̀ nípa Ọlọ́run tá a là ń sìn gan, ká dẹ̀ mọ̀ wípé káwọn èèyàn kó mọ̀ wípé Ọlọ́run lè dára bẹ́ẹ̀, ó dẹ̀ ń dára bẹ́ẹ̀, ó lè ṣe é.
Ìyẹn ni pé káwọn àwọn èèyàn tó ń sọ bẹ́ẹ̀ báyìí tí.
Tí wọ́n ń wí pé nǹkan míì wà ń bẹ̀, kán má rò bẹ́ẹ̀, àbí?
No, ìyẹn kọ́ ni a fi ṣòdiwọ̀n bóyá Ọlọ́run wà ń bẹ̀ àbí Ọlọ́run kò sí ń bẹ̀. Ìyẹn kọ́, ìyẹn ò sọ, ìyẹn kọ́ la fi ṣòdiwọ̀n wípé bóyá wọ́n tẹ́ ni àbí wọ́n tẹ́. Ìyẹn kọ́. Àwọn nǹkan tí Bíbélì là kalẹ̀ ní gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run tó tí o wà nínú ìjọ kan àbó ń lọ síbì kan, ó jẹ́ Ọlọ́run ti wá ràn wọ́n lọ́wọ́, wọ́n ti tóbi, wọ́n ti ṣe. Ká wo àwọn èèyàn tó ń wà bẹ́ẹ̀, báwo láyé wọn ṣe ń gba ìyípadà sí? Torí pé nǹkan kan dájú, Ọlọ́run nìkan ló máa ń yí ayé èèyàn padà. The power of transformation is only in the hand of God. Ọlọ́run nìkan ló máa ń yí ayé èèyàn padà. 2 Corinthians chapter 5 verse 17. Ká wo bóyá ọ̀mùtí, for example, ká sọ pé ó débẹ̀ ní 2014 títí di 2025 yìí, ṣé ipò yẹn náà ló ṣì wà? Ṣé ó ti ríran rí Kristi? Torí pé nǹkan tí ìjọ wà fún ju gbogbo pé à ń wá owó, à ń wá ìyanu, à ń wá gbogbo ẹ̀, mo fẹ́ bímọ, mo fẹ́ ralé, mo fẹ́ kọ́, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ṣe kinní kan, gbogbo àwọn ohun tí ayé yìí jù bẹ́ẹ̀ lọ. Ohun tí Bíbélì là kalẹ̀ láti fi ṣòdiwọ̀n pé bóyá èèyàn sì ń bọ́ Ọlọ́run ni àbí ìjọ yẹn jẹ́ ìjọ Ọlọ́run nítòótọ́ ni wípé èyí ọkàn mélòó ló ti di ti Kristi nítòótọ́, èyí ọkàn mélòó ni a gbàlà nítòótọ́. Ìwé Ìṣe Àwọn Àpọ́stélì, Acts of Apostles chapter 2 chapter 4, ó ní iye àwọn tí à ń gbàlà sì ń di púpọ̀ sí i nígbà tí àwọn ọmọ ẹ̀yìn gba agbára, tí agbára Ọlọ́run bà lé wọn. Tó àwọn nǹkan tá a fi ṣòdiwọ̀n ni, ṣé àwọn ọmọ ìgbàlà ń pọ̀ sí nítòótọ́, àbí aṣẹ́wó ó ń wá lóṣooṣù gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣèpàdé wọn lọ́lọ́run òjijì? Ṣé bó ṣe ń wá lóṣooṣù, gbogbo ọdọọdún bó bá ti parí náà, á padà sídìí olóṣù ẹ̀, á lọ máa ṣe, kò dẹ̀ sí lọ́dọ̀ lóṣooṣù bẹ́ẹ̀, lóṣooṣù bẹ́ẹ̀, lóṣooṣù bẹ́ẹ̀, tó wá gorí ọdún gorí ọdún tí kò dẹ̀ sí ìyípadà nú ayé ẹ̀. Bẹ̀yẹn láwà question pé sáwọn ẹni yìí ṣébi tó ń lọ yìí ní tòótọ́, ṣé wọ́n bá Kristi pàdé? Torí pé ju gbogbo ohun tí àwọn èèyàn wá lọ, Kristi ni àkọ́kọ́ tá a fi mọ̀ bóyá ìjọ tí wọ́n bá ti lè fi Kristi hàn, ìjọ yẹn kò kí ń ṣe ìjọ. So òdiwọ̀n táwọn èèyàn wò yẹn kọ́ ni wọ́n máa wò. Èyí ọkàn mélòó là ń gbàlà ní tòótọ́, èyí ọkàn mélòó là ń yí ayé wọn padà tó ti di ọmọ Ọlọ́run ní tòótọ́, tó ti di ti Kristi ní tòótọ́, tí a lè sọ pé ní tòótọ́ ọmọ Ọlọ́run ni èyí ń ṣe.
Ó dáa, ìyẹn bẹ́ẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìránṣẹ́ Ọlọ́run pé ìránṣẹ́ Ọlọ́run rèé o, ìránṣẹ́ Ọlọ́run rèé, ẹ jọ̀ọ́, mo ti máa ń béèrè béèrè yẹn náà, báwo la fẹ́ mọ ìránṣẹ́ Ọlọ́run tòótọ́?
Ohun tá a fi mọ ìránṣẹ́ Ọlọ́run, Psalm Matthew 27, ó ní nípa èso wọn la ó fi mọ̀ wọ́n. Kò ń ṣe nípa ẹ̀bùn, kò ń ṣe nípa ọ̀rọ̀ sísọ, nípa èso wọn. Ẹgbà tẹ bá wá sọ́dọ̀ mi, kẹ́kọ̀ọ́ kẹ nínú ṣọ́ọ̀ṣì, kí bá bí tẹ jókòó sí, kẹ́kọ̀ọ́ gbọ́ lédì kan kó máa sọ pé ẹ mò ń lọ́dọ̀ dádì lálẹ́, ẹ dádì ṣe báyìí, kẹ́ ti máa gbọ́ awuyewuye àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, àbí kẹ́ máa ẹ tẹ bá wá kẹ́kàn déédéé gbọ́ pé ẹ dádì ṣẹ̀ṣẹ̀ fẹ́ yàwó kẹrin, ẹ̀wọ̀n bá sọ tọ́pẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ yàwó kẹrin, ẹ mọ̀ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, wàá máa wọ́ndà. Àbí pé kí wá ní pé ẹni tí mo fẹ́ lójijì kí n sọ pé ó ti di àjẹ́, ó ti di kinní kan, ó ti di kinní kan, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó ti ní question mark, ó ti ń jẹ́ ká wò pé ṣé ọmọlẹ́yìn Kristi tòótọ́ ni ìránṣẹ́ Ọlọ́run yìí? Torí alọ́pọ̀lọpọ̀ tó ní táìtù wòlíì, tó ní táìtù pásítọ̀, tó ní táìtù ajínrere, ṣùgbọ́n kò ń ṣe ọmọlẹ́yìn Kristi. Ẹni tó bá jẹ́ ọmọlẹ́yìn Kristi á hùwà bíi Kristi, á ṣèṣe Kristi, kò ní bà tọmọlàkejì jẹ́. Ohun tá dẹ̀ fi mọ̀ ni pé ìfẹ́ Ọlọ́run á jọba nínú ayé ẹ̀, á dẹ̀ bẹ̀rù Olúwa. Ẹnì pọ̀pọ̀lọpọ̀ ránṣẹ́ Ọlọ́run lónìí wọn ò bẹ̀rù Olúwa. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé ìyàwó tó bímọ kìíní fún wọn, tó bí kejì, kẹta, ọ̀sán kan òru kan náà sọ pé ó ti di àjẹ́, pé Olúwa ní káwọn lé Olúwa fi mọ̀.
Character yẹn la fi mọ̀ pé ṣé lóòótọ́, ṣé ìránṣẹ́ Ọlọ́run dẹ̀ leléyìí, ṣé ìwà bíi Kristi wà nínú ayé ẹ̀. Ẹ rí ní Ìṣe Àwọn Àpọ́sítélì, Acts of Apostles chapter 13, ibi tó ti kọ́kọ́ pe àwọn ọmọ ẹ̀yìn ní Christian, wọ́n pè wọ́n ní small small Christ, Kristi kéékèèké. Ìdí tó fi pè wọ́n bẹ́ẹ̀ ni pé wọ́n rí ìwà Kristi tí wọ́n ń tẹ̀lé, tí wọ́n ní àwọn ń tẹ̀lé, wọ́n rí lára wọn. Paul dẹ̀ sọ fún wa ní Corinthians, ó ní wípé "Be followers of me as I follow Christ", pé bí mo ṣe ń tẹ̀lé Kristi, ìwọ náà máa tẹ̀lé mi. Philippians 3, oh, that I may know him and the power of his resurrection, kí èmi kó lè mọ̀ àti agbára àjíǹde rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run ni kò tí ì ní níbàápàdé pẹ̀lú agbára àjíǹde Ọlọ́run, kò tí ì mọ ohun tó ń jẹ́ ọmọlẹ́yìn Kristi. Ìdí nìyẹn tó fi jẹ́ pé à ń bọ́ oríṣiríṣi, à ń rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè wá dúró nínú agbára Ọlọ́run. So ìwà wọn, èso wọn la fi mọ̀ wípé bóyá ti Kristi leléyìí àbí eléyìí kò kí ń ṣe ti Kristi. Àbí for example, ìránṣẹ́ Ọlọ́run tó pera ẹ̀ nínú ìránṣẹ́ Ọlọ́run tó lọ ọ̀dọ̀ ẹ̀, tó yẹ pé ohun tó sọ fún ẹ kò yàtọ̀ sí pé ó lọ sílé babaláwo. Téèyàn bá lọ lé babaláwo, at least wàá mọ̀ pé lé babaláwo ló lọ. Àwọn ibì kan wà tó yẹ pé tẹ bá débẹ̀, ẹ̀ mọ̀ bóyá ilé babaláwo ló wà àbọ̀dọ̀ pásítọ̀ ló wà, ó lè ṣe yàtọ̀ nítorí ohun tó ń ṣe ti fara pẹ́, ohun tó ń ṣe ó ti jọ tiwọn. So àwọn nǹkan tá a fi lè mọ̀ nìyẹn, àwọn èso tí wọ́n ń bí jáde. Ṣùgbọ́n ìyanu táwọn èèyàn wá ti di ọ̀pọ̀lọpọ̀ lójú, nítorí wípé wọ́n wá ìyanu kíákíá, wọ́n wá sharp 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 sharp. Ìdí nìyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n fi ń jì sọ́fìn. So kò bí ẹ wo irú bàbá Olúwa lọ́sìn pé gbogbo ariwo tó ń jà rìnrìn pé lórí wọn kankan bẹ́yẹ, I will still love him to use this medium to say wọn gbogbo tó wà bẹ́ẹ̀ kan sọ kí ariwo èkó lè dákẹ́, because to that case, silence is not more golden at this time. Nǹkan ó ti dójú ẹ̀. So wípé bẹ́ẹ̀ tóbi kò ṣàfihàn wípé bóyá agbára òkùnkùn ni, no. But tí àwọn èèyàn ò bá rí àwọn nǹkan kan tó yẹ kí wọ́n rí, àbí tí wọ́n fura sí àwọn nǹkan kan, ibẹ̀ yẹn ni àti bẹ̀rẹ̀ sí ní rí àwọn àpẹẹrẹ pé ṣé léyìí lóun tẹ̀lé Kristi? Èyí ọkàn mélòó là ń gbàlà látọwọ́ ẹ̀? Àwọn mélòó ló ń di àtúnbí látọwọ́ ẹ̀? Ṣé mọ̀ pé àwọn ìpàdé kan wà nílùú Ìbàdàn wa yìí, tí wọ́n bá ṣe ìpàdé yẹn, ẹgbẹ́ ibi tí wọ́n ti ń ṣèpàdé, ìpàdé ìjọ ni, òkó ṣe patí o, wọ́n máa máa ta condom. Tí wọ́n bá parí lálẹ́, ẹ máa mú condom, ẹ máa mú, wọ́n ta pẹlẹbẹ fún wọn níbi ìpàgọ́, ibi ìpàgọ́, ibi ìpàgọ́ wọn. So irú àwọn ibi ìpàgọ́ ni òkó ń ṣe patí o. Wọ́n ẹ máa sa pẹlẹbẹ ńlẹ̀, àwọn tó ta pẹlẹbẹ ó máa ta pẹlẹbẹ fún wọn. Tó bá di àárọ̀ ọjọ́ kejì, wọ́n máa sa condom. So irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ni ó fi mọ̀ pé ṣébi tí mo wà yìí, ṣé Kristi dẹ̀ wà bẹ́ẹ̀ ní tòótọ́.
Ẹ ṣe ibi tó ti ń ta kọ́ńdọ̀mù, tó ti ń ta pẹlẹbẹ, ṣebí pásítọ̀ àbí wòlíì bẹ̀ wá ni?
Ah, bó ṣe rí nìyẹn. Kí ló fi ń hàn wọ́n? Kò possible kí n hold crusade, kí àwọn tí wọ́n wá láwọn wá tajà ní premises tí mo fi owó gbà, tí ìjọ fi owó gbà, kí wọ́n wá ní wọn wá rí nǹkan kan tà mọ́, pẹlẹbẹ lókù tí wọ́n fẹ́ tà fáwọn èèyàn. Kí ni mo wàásù fún wọn?
Kọjá lè yá.
Àbí kọ́ńdọ̀mù ni wọ́n máa wá sànlẹ̀ ní ọjọ́ kejì? So ó túmọ̀ sí wípé agbára ìyìn rere, ọ̀rọ̀ ìyìn rere kọ́ ni wọ́n sọ nìyẹn. Kò sí agbára tí ń sọ ní dọmọ nínú iṣẹ́ ìránṣẹ́ yẹn nìyẹn. Ó ní àgbà tí ò bá ti ságbára tí ń sọ ní di ọmọ nínú iṣẹ́ ìránṣẹ́ yẹn, ó ní àwọn èèyàn ó ṣe wà bákan náà, jẹ́ pé ìwà ẹ̀ṣẹ̀ wọn, kò sí nǹkan kan tó máa bẹ̀ wọ́n lọ́wọ́ wò. Ẹni tó ń ṣàgbèrè ń ṣàgbèrè lọ, ẹni tó ń jalè ń jalè lọ, ẹni tó mọtí para ó mọtí para lọ, ẹni tó lójú kòkòrò ń ṣe lọ, ẹni tó ní wọ̀bìà ń ṣe lọ. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn iṣẹ́ ara ni tí Kristi sì ṣe lòdì sí, tí Bíbélì sọ pé ká má ṣe rí wa ń bẹ̀. So tí ìgbà téèyàn bá dẹ̀ ń lọ ìjọ ọ̀dọ́ ní kò ń ṣọjọ́ kan lèèyàn á di pípé, but kí a wá máa wà rí ìyàtọ̀ kankan, iṣẹ́ ìránṣẹ́ yẹn ó wà questionable. Orú olùṣọ́ àgùntàn bẹ́ẹ̀, ó dẹ̀ ní ẹjọ́ tí ó bọ́ Ọlọ́run jẹ́, nítorí wípé Olúwa bí léèrè ṣé nǹkan tó Olúwa rán gan ló ń ṣe ní tòótọ́. Nítorí pé àkọ́kọ́ ju gbogbo ìwòsàn, afọ́jú rìn, arọ́ ríran, àwọn àsọtẹ́lẹ̀ tá à ń sọ, àkọ́kọ́ tólúwa rán wa ni ká ṣiṣẹ́ ìgbàlà, iṣẹ́ ìgbàlà, Matthew 28 verse 18.
Ṣé irú ẹ̀ náà ṣó ń wáyé ní Ọlọ́run Òjijì ni?
Ohun tí mò ń sọ kọ́ nìyẹn. Ohun tí mò ń try láti sọ ni wípé àwọn yásìkì wípé torí pé èrò pọ̀ ń bẹ̀, kò sọ wípé èṣù ni. Ọlọ́run lè sọ ní di ńlá. Àwọn ẹwọ ẹlòmíín wá ní bàbá Adébóyè, ṣé èṣù náà, ṣé Sàtánì náà ni? Ṣé Sàtánì náà ló wà ń bẹ̀? Oyèdépò, ṣé Sàtánì náà ni? So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ pé kí nǹkan tóbi ò sọ pé Sàtánì ni rárá.
Àwọn ohun tó yẹ ká wò ni pé èso tí kinní yẹn ń bí, tó ń bí èso rere jáde, irú èso wo ló ń mú jáde, irú ayé wo ni àwọn ọmọlẹ́yìn tó ń jáde láti bẹ̀ tó ń bí jáde. For example, ẹ wo Deeper Life. Tẹ bá ti rí ọmọ Deeper Life níta, ẹ ti mọ̀ physically, ẹ ti mọ̀ pé Deeper, níwà àwọn ìwà àti ṣe, ẹ ti mọ̀ pé Deeper lélẹ́yìí. So ó ti ní nǹkan kan tí bàbá yẹn kọ́ wọn, jẹ́ pé physically téèyàn bá rí wọn, kò nídìí kan sọ wá, èèyàn gan béèrè pé ọmọ Deeper lélẹ́yìí ní bí ó ṣe ṣe. So ó ní àwọn nǹkan kan tó yẹ pé á wo èso tó ń ti irú bẹ́ẹ̀ jáde, kí ló ń bí jáde, irú èso wo náà ń bí jáde.
Ajẹ́rìí ńkọ́? Àwọn ajẹ́rìí ńkọ́? Mo láwọn ajẹ́rìí ńkọ́, ṣé àwọn máa ń tètè mọ̀ wọ́n náà?
Sá?
Mo láwọn ajẹ́rìí náà ńkọ́, ṣé wọ́n máa ń tètè mọ̀ wọ́n?
Àwọn ajẹ́rìí, ẹ tètè mọ̀ wọ́n, àbógbó wọn ló ní style. So but kókó bẹ̀ ni wípé ṣé à ń rí ìwà bíi ti Kristi lára wa? Ìyẹn gan ló jáde.
Ó dáa, gẹ́gẹ́ bí
So ìyẹn ni kò ń ṣe wípé ká máa wo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. But ìdí nìyẹn tó fi jẹ́ pé gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, iṣẹ́ pọ̀ fún wa. A gbọ́dọ̀ kóra wa ní ìjánu nípa there must be discipline ni mo mì nìyẹn, nípa tọ̀rọ̀ olóbìnrin dé and whatever, anything tó bá máa mú awuyewuye dání, especially lórí ọ̀rọ̀ olóbìnrin dé, we need to be very careful lórí ọ̀rọ̀ wípé ẹ mọ̀ ibòmíì ẹ lọ bẹ̀, kò sí ẹ ní gbọ́ wàásù ọ̀rọ̀ Ọlọ́run, ẹ ní gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run rárá tẹ́ fi kúrò, ẹ ní gbọ́ orúkọ Jésù kan tẹ́ fi kúrò. Wọ́n kàn máa máa sọ̀rọ̀ ni, wọ́n máa sọ̀rọ̀ ni, wọ́n máa sọ̀rọ̀ ni. Ẹ wo àwọn kan bíi tọ́nà ń ta ọṣẹ nígbà kan, tọ́nà ń ta Key of David, tọ́nà ń ta gbogbo ẹ̀, tọ́nà ń ṣe kínní.
Kọ́kọ́rọ́ síbí. Wọ́n ń ta síbí.
Ẹ pé ẹ ní mọ̀ bóyá ẹ wá jakọ fún ṣọ́ọ̀ṣì ni tí wọ́n máa tọ́, tí pásítọ̀ wọn bá ti jùpá báyìí, gbogbo wọn ò ṣubú. Irú àwọn nǹkan bẹ́ẹ̀ ló yẹ ká question. Ṣágbára Ọlọ́run náà dẹ̀ nìyẹn? Gbà téèyàn bá ń jùpá tí gbogbo wọn ṣubú tí wọ́n ń ṣe, lẹ́yìn ìgbà tí wọ́n ṣubú tán, kí ló yí padà láyé wọn? Ṣé ayé Kristi ni wọ́n padà lọ gbé, tí wọ́n padà rí ara wọn? So ṣé ọlọ́ ṣé rí ibi tí Ọlọ́run bá wà, ó máa ń jẹ́ káwọn èèyàn níbẹ̀rù Ọlọ́run. Ìdí táfìrí wípé ọ̀pọ̀lọpọ̀ ìjọ tá a ní lónìí kò ń ṣe ibi tí Ọlọ́run wà ní wípé kò sí bẹ̀rù Ọlọ́run nínú ọkàn anybody, kò sí bẹ̀rù Ọlọ́run rárá. Pásítọ̀ go ní bẹ̀rù Ọlọ́run bàtẹ́ pé agbára Ọlọ́run kan ló fi ń ṣe ohun tó ń ṣe. Wòlíì go sí bẹ̀rù Ọlọ́run bàtẹ́ pé agbára Ọlọ́run kan ló fi ń ṣe ohun tó ń ṣe. Ìwọ tó bá jẹ́ pé agbára Ọlọ́run ló ń lò, kò sí ni, kò sí bí Ọlọ́run ṣe ń lò ẹ̀ tó, wàá máa bẹ̀rù ẹ̀ sí ni lójoojúmọ́, nítorí pé àwọn nǹkan tó máa máa ṣẹlẹ̀ á máa mú ẹ wá sí ìtẹríba, sí ìwárìrì níwájú Olúwa ni.
Ó dáa, àwọn ìjọ kan wà, àwọn tí wọ́n ní ṣe nǹkan tó pọ̀, ijó ni o, orin àti ijó ni. Ṣé ìyẹn náà, ṣé Ọlọ́run kọ́ ló ń lo àwọn náà?
Ẹ ṣe mọ̀ pé ayé ti di iṣẹ́ ìránṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ ti fi business strategy kún. Business strategy tí mo mean ni wípé irú ibẹ̀ yẹn ń sìn tẹ́ni wọ́n ń jó ijó ní ṣá, ijó ní ṣá, èpè ijó ni wọ́n ṣẹ́ fún wọn. Irú ibẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn, ẹ ti rí i pé ọ̀dọ́ náà fẹ́ kó jọ. Wọ́n mọ̀ wípé nǹkan tọ́dọ̀ like nìyẹn. Tí bá ní ọ̀dọ́ kan wá fàdúrà, wọn ní wà 10 hours, wọn ní wà. So pé kán ní kán jó, kán máa fò yàwé yàwé yàwé, kán jó ilé ayé wọn tó fi máa ta, wọn á wà. So àwọn strategy ni wọ́n lo, strategy ni. So ọ̀nà tí wọ́n fi máa mú àwọn ọ̀dọ́ yẹn nìyẹn, ọ̀nà tá a fi mú wọn nìyẹn. Ẹni tó ti ṣe yahoo látàárọ̀, so tó kàn wábì kan tó kàn máa relax rẹ̀, á bá wọnú ṣọ́ọ̀ṣì lọ, òun náà lọ mọ ju àga sókè. But at the end of the day, tó bá ju àga sókè tán, kò sí nǹkan kan tó yí ayé wọn padà. Ijó ni wọ́n lọ ṣe ń bẹ̀. So strategy ni. So á dẹ̀ rí wípé àwọn èèyàn wọ́n fẹ́ kó àwọn èèyàn jọ ni, wọ́n ò lépa wípé kí àwọn jèrè ọkàn fún Kristi. Ìwé àṣà àpòsílẹ̀ ṣe sọ pé ojoojúmọ́ náà lè ṣe iye àwọn tí à ń gbàlà, tí à ń gbàlà. Ṣé bí ìjọ wa ṣe ń lé sí, ṣé àwọn tí Olúwa ń gbàlà ni, àbí àwọn tí ó jẹ́ pé wọ́n bá kú ṣọ́ọ̀ṣì, oríṣiríṣi náà ń padà lọ ṣe, tó jẹ́ pé wọ́n á lọ bí apalọ̀? Ẹ dẹ̀ rí wípé ara ènìyàn jẹ́ pé ìmúra gbogbo ẹ̀bà tí ò sí bẹ̀rù Ọlọ́run mọ́. So strategy nìyẹn. A lè sọ wípé Ọlọ́run tààràtàrà wà bẹ́ẹ̀, because tíjọ gan bó bá ti jẹ́ pé gbogbo ìgbà praise concert, praise concert, praise concert, ọ̀dọ́ náà fẹ́ kó jọ, kò ń ṣe pé wọ́n fẹ́ rí lè jẹ́ ká yé àwọn ọ̀dọ́ yẹn gan dáa.
Ó dáa, ẹ nínú Bíbélì wọ́n sọ pé ká máa jẹ́ kí ìyìn wa kó máa pọ̀ ju ìbéèrè wa lọ. Ṣé ẹ máa wò kó bóyá táwọn yẹn ń tẹ̀lé nìyẹn tí wọ́n fi ń lùlù ju àga sókè ní gbogbo ìgbà?
Ẹ Ṣé gbogbo ìgbà wá ni wọ́n ní kán máa dúpẹ́, kán máa níṣẹ́ mi láti ṣe, kán máa gbàdúrà fáwọn èèyàn, kán máa ka Bíbélì, kán máa fi ọ̀nà ìyè hàn wọ́n, ju wípé kán ṣáà máa pe olórin lóṣooṣù, lọ́sọ̀ọ̀sẹ̀ pé ẹ ṣáà wá jó tilé ayé yín dànù, ẹ wá jólé ayé yín ta. Ọ̀dọ́ ni wọ́n fẹ́, àwọn ọmọ yahoo yẹn ni wọ́n fẹ́. Nígbà tí wọ́n bá wá, táwọn yẹn ti lọ mọtí látàárọ̀, wọ́n á wá bìkan forí sí lálẹ́ pé káwọn lọ ju gbogbo ẹ̀ sókè, wọ́n á lọ dáwó.
Láì kì í ṣe relaxation center, Láì ṣe klọ́ọ̀bù.
Ohun táwọn yẹn wà nìyí. Bó ṣe rí nìyẹn, strategy nìyẹn. So ìjọ gbúdọ̀ balance ẹ̀ lóòótọ́. In the presence of God there is fullness of joy, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kò ń ṣe wípé kí a wá sọ àwọn nǹkan tó ṣe iyebíye nù. Ọ̀pọ̀lọpọ̀ lónìí ti nínú ìjọ, wọn ti sọ ohun tó ṣe iyebíye nù, wọ́n ti sọ ọ̀rọ̀ Ọlọ́run nù. Ẹ rí, mo máa tí n bá sọ eléyìí sí ọ̀pọ̀lọpọ̀ á ní ó ń criticize ẹnìkan ni, ó ń lara ẹnìkan ni. It's not like that. Àwọn ọmọ kéékèèké kan báyìí nísìnyí, mo rí wọn online, àwọn náà máa sọ̀rọ̀ bíi bàbá Táíwò Òjó, wọ́n máa máa fèdè fún àwọn ọmọ tí ò tí ì ní bàkàdé pẹ̀lú Ọlọ́run. Àwọn náà máa ṣe lágbólólóbó bàbí wọ́n ṣáà ní bó ṣe ń sọ gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀. Àwọn ọmọ tó yẹ kán sì wà lábẹ́ ìdánilẹ́kọ̀ọ́, kán kọ́ wọn ní kinní, but ẹ mọ̀, àwọn òbí wọn náà fi wọ́n lẹ̀, wọ́n rí wọn pé àwọn ọmọ náà ó tètè dé limelight nìyẹn, Ọlọ́run àwọn ògo wọn tètè fẹ́ tàn. Irú wọn, at the end of the day, lárí wípé nígbà tí wọ́n bá fi crook method dókè yẹn tán, á rí wípé wọ́n á máa ṣe ohun tí kò tọ́, wọ́n á máa ṣe ohun tí ò yẹ kí wọ́n ṣe. So bó ṣe rí nìyẹn. Ẹni mo dẹ̀ máa sọ fún yàn, mo ní àǹfààní lóòótọ́. I'm a young pastor, I'm a young prophet, but by the grace of God, I've been ordained since 2026, 2016, 2016. So kò ń ṣe pé bóyá èèyàn kan dédé ṣe kínní, but nísìn ẹ kàn rí àwọn ọmọ under 10 mà ní mo rí online tí wọ́n àwọn àmàní kan máa pariwo, ó yá, lórúkọ Jésù, ó ní kúkú òjijì. Ọmọ tí ò dá kan mọ̀ náà, òun náà yóò ṣe, yóò náà fi tongue kan sí, bóyá kàríkà pàpáyà ni or whatever, òun náà ń sáré pè. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, òun ló ń gba ìgbàgbọ́ jẹ́. Àwọn èèyàn náà aláìmọ̀kan, wọ́n máa ṣe amen, amen, amen. Àtọ́jọ́ tó ti ń ṣe amen yẹn, kí ló yí padà láyé wọn? Àní ká mọ Kristi, ká fi Kristi àwọn ènìyàn.
Ṣé tẹ́ ń sọ báyìí ni pé nínú ìjọ ti yín, ìwàásù, ìdánilẹ́kọ̀ọ́ nìkan lẹ́yìn ṣe, ìjó ẹ̀ẹ́dẹ̀ kọrin?
Gbogbo ẹ̀ là ń ṣe. A ní ọjọ́ Thanksgiving, a ní ọjọ́ àdúrà. In fact, àìsọjí wa ń bọ̀ lọ́sẹ̀ tá a wọnú ẹ̀ yìí. A ní ọjọ́ ìsọjí, ọ̀rọ̀ Ọlọ́run àtàdúrà, a ní ọjọ́ ìdánilẹ́kọ̀ọ́. Ìjọ ò gbúdọ̀ fi síbì kan. Tí ìjọba ti fi síbì kan, ẹ rí wípé àwọn ọmọ ìjọba ẹ̀, wọ́n á máa ṣe yàmàyàmà. Tí wọ́n bá mix mọ́ society, tó mix mọ́ àwọn èèyàn níta, o ò ní lè sọ wípé Kìrìsìtẹ́nì ni wọ́n. Mo ti ń kọjá níjọ́ kan ní Gbági, mo lọ ra nǹkan Gbági, lẹ́ni yẹn sọ pé tóun ó bá gba Jésù, kò ń ṣerú Jésù ẹni yẹn lòun máa gbà, nítorí ìwà àti ìṣe ẹ̀.
Ó dáa, ẹ ṣe. Mo fẹ́ sáré yàbàrá kúrò níbi tá a mo fẹ́ padà sínú ọ̀rọ̀ kan tí ẹ múlẹ̀ kan nípa Prophet Olúalọ́. Prophet Olúalọ́, ṣé ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n ní tòótọ́?
Ìbéèrè tẹ béèrè yẹn, àwọn àmúyẹ inú Bíbélì láwò láfi máa jọ́ọ̀jì ìránṣẹ́ Ọlọ́run kankan, torí Bíbélì ní ká má ṣe ṣèdájọ́ ẹnikẹ́ni. Ó ṣeé ṣe pé bóyá ẹ béèrè béèrè yẹn nípa bóyá àwọn nǹkan táwọn èèyàn náà ti ń béèrè lórí social media wípé báyìí báyìí lórí awuyewuye tó ń lọ. Ṣùgbọ́n gbogbo ẹ̀ jùlọ, ìdáhùn tèmi nínú question tẹ béèrè yẹn ni wípé kí ni èso tí iṣẹ́ ìránṣẹ́ wọn ń bí? Èso tó bí ló máa determine bó ṣe rí nìyẹn.
Ó dáa, ẹ ṣeun, Prophet Tèmítọ́pẹ́ Solomon. Ó dáa, ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn síta, bẹ́ẹ̀ bá tún sì ní nǹkan míì ní àwílé, ẹ lè sọ.
Lórúkọ Olúwa, mo sọ àsọtẹ́lẹ̀ yìí sí gbogbo ènìyàn. Oṣù yìí, afẹ́fẹ́ ìrànlọ́wọ́ láti gúúsù, láti àríwá, láti ìlà oòrùn yóò fẹ́ lù ọ́ lórúkọ Jésù Kristi.
Àmín.
Àṣẹ ni mo pa lórúkọ Bàbá, tọmọ, tí Ẹ̀mí Mímọ́. Ibi tí ó wà ní oṣù yìí, ó ré dànù níwájú ẹ lórúkọ Jésù Kristi.
Àmín.
Gbogbo rere gbogbo tó ní lọ́kàn láti ṣe báyìí lolúwa wí, wàá rí ṣe lóṣù yìí lórúkọ Jésù, torí pé a kọ wípé pẹ̀lú Olúwa ohun gbogbo ní ṣíṣe. Àwọn arábìnrin yẹn, má rò pé ó lè bímọ mọ́, ó lè bímọ, ó lè bímọ. Pẹ̀lú Olúwa ohun gbogbo ní ṣíṣe. He is the God of all flesh. Is anything too hard for him to do? Olúwa yóò dá ọ lóhùn, Olúwa yóò ṣe ọ nínú, yóò fún ọ lọ́mọ lórúkọ Jésù Kristi Olúwa wa. Láramakasalabalabakasara. Olúwa ló máa bẹ̀rẹ̀ ohun tuntun lórílẹ̀‐èdè yìí. Àwọn alágbára tó pọ̀ máa ṣubú. Ohun tí mo mí pé wọ́n máa ṣubú, A máa gbọ́ ikú àwọn alágbára. Bẹ́ẹ̀ lolúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Lámàràbàkà ṣàtàṣà lára lábàkà ṣerere àbọ̀kọ ṣerere. Àlàáfíà fún yín. Mo rọ gbogbo ènìyàn, àwọn tó ń gbọ́ mi, sóò tí gba Kristi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Má wo ohun tó ń gbọ́ káàkiri. Jésù ní ọ̀nà ìyè. Kò sórúkọ mìta fi fún ènìyàn láti ní ìgbàlà ju Jésù Kristi lọ. Gbà gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ, wàá sì rí wípé rere ni Olúwa. Olúwa kó bùkún fún yín.
Àmín. Ẹ ṣeun. Ẹ dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ kí ẹ pe nọ́mbà yín torí ẹni tó fẹ́ pè yín fún ẹ̀bẹ̀ àdúrà.
081, ok, ẹ jẹ́ n kọ́kọ́ porúkọ mi. Orúkọ mi náà ni Prophet Tèmítọ́pẹ́ Solomon. Prophet Tèmítọ́pẹ́ Solomon, 08116038917, 08113, 08116038917.
Tọ́ ẹ ṣeun o, Prophet Tèmítọ́pẹ́ Solomon. Ẹ já máa yọ̀ǹda yín ní dédé àsìkò yìí. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o, kí lè rò tiyín? Ohun náà táwọn èèyàn ń sọ káàkiri wípé Ọlọ́run òjijì, wípé nǹkan míì wà nídìí ẹ̀. Ọ̀rọ̀ lẹ ti gbọ́, àlàyé ọ̀rọ̀ sì ni wọ́n ti ṣe fún yín látọ̀dọ̀ Prophet Tèmítọ́pẹ́ Solomon báyìí. Èrò yín ẹja mọ̀ lójú òpó ìfi èrò ẹni hàn sí. Ẹ ṣíà ẹ̀ fáwọn ẹlòmíín náà. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa ṣẹ́ ẹ̀ fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ngbọ́ Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.